Abala ìmọ̀ràn ìlera, mo lérò pé gbogbo nǹkan tí dókítà wa ti bá wa sọ pátápátá òun lẹ ti gbámú tẹ̀sí fi sí ọwọ́ àlàáfíà yín. Ẹ dákun, ẹ rí i dájú wípé à ń ṣe nǹkan tí wọ́n sọ wípé ká ṣe, eléyìí tí wọ́n sì sọ pé ká mọ̀ ṣe mọ́, ẹ já rí i dájú wípé à ṣe, torí àlàáfíà wa gangan òun ni ó ṣe kókó. Ìlera wa ni ọ̀rọ̀. Ìgbà tá a bá wà lálàáfíà tí eegun wa pé òun lá lè sá sókè, lá lè sá sódò, ìgbà náà lá lè gbé bọ́dé àti sóòlù wa. Fúdìí èyí, ẹ já mọ́ tọ́jú ara wa. Ẹ̀yin ará ilé wa, ti wà ní abala tó gbẹ̀yìn ètò lónìí, ìyún abala bó ṣe ń lọ. Ẹ mọ̀ wípé ní gbogbo ọjọ́ Jímọ̀ báyìí, àwọn eléré àbólórin kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ la máa ń gbé wá fún yín. Torí kíni? Torí ìgbádùn yín náà ni. Ẹ wò ó, táwa la gbé wá lónìí. Tẹ́ bá ń gbọ́ pé ẹja ńlá, òun gangan ni àwọ̀ wá gbé. Orúkọ eléré wa títí òní ni Akínwándé Olúwatìmílẹ́yìn Gabriel, tí gbogbo ènìyàn mọ̀ sí Fìtílà Jésù Yè. Wọ́n jẹ́ jùjú gospel, orin jùjú gospel papọ̀ mọ́ra wọn ni wọ́n ń kọ. Ó yá, ẹ ṣe kí ni, ẹja máa jẹ̀gbádùn ètò bọ̀ ní rẹ̀gẹ̀dẹ̀ fín. A kú ojúmọ́, àlejò wa.
Ẹ kú ojúmọ́, olóòtú.
Ah, ẹ káàbọ̀. Ìgbà tí mo wọlé agbára tí mo rí yín, mo wò pé ah, Ọlọ́run o, Olúgbénga tún ti ṣiṣẹ́ débi bí yìí. Ẹ káàbọ̀, inú mi dùn láti rí yín.
Inú mi náà dùn láti
Ẹ torí ilé sọ pé inú Gbénga sẹ̀mọ̀ pé bí lèmi ẹ̀hẹ́ ọkùnrin sì ni ẹ̀yin. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Látàrí iṣẹ́ tí ẹ̀yàn láàyò tó jẹ́ yí pé ẹ̀ máa ń kọrin, irú àwọn orin wo gan tiẹ̀ ni ẹ̀ ń kọ náà?
Ah, pẹ̀lú ògo t'Ọlọ́run, à ń kọ jùjú, a dẹ̀ ń kọ gospel.
Ẹ̀ ń kọ jùjú, jùjú wá ń wọnú gospel, gospel wọnú jùjú, gbogbo ẹ̀ wá ń ṣe kí ni, wọ́n ń lọ́ mọ́ra wọn. Ọ̀dà náà ẹ̀, torí àwọn olólùfẹ́ yín, wọ́n fẹ́ mọ̀ nípa yín dáadáa, torí ẹ̀ náà ni a ṣe gbé abala yìí kalẹ̀. Kákọ́ kọ́ bẹ̀rẹ̀ láti bí báyìí, ọmọ ìlú bo gan ni Fìtílà Jésù yìí?
Ọmọ Oǹdó Ìgangan ni mí.
Oǹdó Ẹ̀gìn.
Bẹ́ẹ̀ni.
Kétí kẹ.
Ó sàn.
Ah, ẹ wá, ó ní nǹkan tó mọ̀ sọ, ewé àkúbáyé, àdàrúgbó.
Àkè ò báyé.
Àdá igbó àdá itọ́.
Amẹ́kì jòjò lágbára lẹ́dùnmáà.
Kí ni?
A ti tó bí ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ orin kíkọ?
Pẹ̀lú ògo ti Ọlọ́run, a ti tó bí ọdún 7 sí 8.
Ìyẹn ni pé kò ń ṣe pé láti ìgbà kékeré pé níṣẹ́ náà ti bí ilẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní kọrin. Ṣé ẹ wá kọ́ iṣẹ́ orin yìí ni, àbí ìgbà tí ẹ dàgbà tán lẹ tó wò pé orin yìí jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kọ?
Lóòótọ́, àti kékeré lọ́lọ́run ti fún mi lẹ́bùn yẹn tòótọ́, ṣùgbọ́n a nílò láti tún wá ọgbọ́n kún ọgbọ́n, ìmọ̀ kún ìmọ̀, láti tún ní ọ̀gá ẹni bí aṣíwájú tá lè gba iṣẹ́ ṣe lọ́wọ́ ẹ̀, tá lè tara ẹ̀ jáde pé ókè o, ẹni tí mo wò léléyìí o, tí mo fi bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ.
Ọ̀dà, kó tó di pàmò wọnú iṣẹ́ orin kíkọ tí ẹ̀ tẹ̀ ń kọ yìí lọ, àwọn iléèwé wo gan tiẹ̀ ni ẹ lọ láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí di àkókò tá wà yìí?
Ẹ ti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí mo lọ òní Christ Wisdom Nursery and Primary School tó wà ní Odò Ayọ̀, l'Ondo City níbí. Ilé girama tí mo lẹ̀ tó lọ́nà ní SJC, St Joseph College, lọ́pọ̀pọ̀nà Ifẹ̀ Road. Bẹ́ẹ̀ ni mo ti ṣetán pẹ̀lú Ọlọ́run.
Ẹ sọ kíní kan síwájú ní ẹ̀kan kó tó di pé wọ́n béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín pé kéèyàn ní ẹni téèyàn ń fojú sùn, tẹni téèyàn ń wò níwájú, téèyàn wá ń tẹ̀lé. Ìyẹn ni pé ẹ ní ọ̀gá tó kọ́ yín níṣẹ́ orin.
Bẹ́ẹ̀ ni.
Báwo wá ni ìrírí yín lábẹ́ ọ̀gá yín tó kọ́ yín níṣẹ́ orin ṣe rí?
Ìrírí mi pọ̀, ó pọ̀ àkàkà tán ni, ṣùgbọ́n ìwọ̀nba eléyìí tí mo lè rí bẹ́ẹ̀ ni pé ọ̀gá mi yẹn jẹ́ ẹni tó jẹ́ tó wà yẹn tó wọn lóyìnbó ń pè ní supportive. Ó ṣalátìlẹ́yìn mi gan. Kò wò pé bóyá èèyàn jọmọdé àbò jẹ́ ọmọ lábẹ́ òun pé kò mọ́ gbèrí àbí nǹkan kan láíláí. Tó bá ṣiṣẹ́ orin yẹn débi kan, bóyá tá wà lórí stage tá à ń kọrin lọ́wọ́, tó bá dé ibì kan, á pè mí, á fẹ́ mi ní mic, gbà ṣeré, jẹ́ kí n wo ìgbìyànjú ẹ̀ bó ṣe lè ṣe sí àti bó ṣe lè gbìyànjú sí. Ìgbà míì tó bá dẹ̀ lórí lóde eré méjì, nígbà tó rí pé ẹsẹ̀ mi ti múlẹ̀ dáadáa láti lè ṣeré, tó bá lóde eré méjì, á ní kí lọ́wọ́ àwọn ṣe ti ẹlẹ́ẹ̀kejì yẹn, wọ́n wà lẹ́yọ̀kan.
Bí ẹ ṣe wá ń ṣe nù. Tá bá sọ wípé ní ọdún 7 tí ẹ ti bẹ̀rẹ̀ yìí, torí ọdún 7 ò ń ṣe kéré mí o.
Bó ṣe ṣe nìyẹn.
Ọmọ tí wọ́n bí ní ọdún 7 sẹ́yìn gan báyìí ń ti múra lé ọkọ. Fún díẹ̀ yìí, tá bá sọ pé ká sọ nípa ìrìn àjò yín ní ọdún 7 sẹ́yìn tẹ́ ti fẹsẹ̀ múlẹ̀, tẹ́ ti ń ṣe iṣẹ́ orin yìí, a fẹ́ mọ̀ nípa ìrìn àjò yín gangan.
Lóòótọ́, bí mo ṣe bẹ̀rẹ̀, ó jẹ́ nǹkan tó lágbára díẹ̀, because bí mo ṣe wà yìí, mi ò lálátìlẹ́yìn kankan àfi Ọlọ́run Ọba.
Àfi Ọlọ́run ọba. So nígbà tí mo rẹ̀ sátọ̀ ọ̀gá mi, tèmi àti ẹjọ́ mara gẹ́gẹ́ bọ́lọ́run ṣe sọ pé ká pàdé, tá a mara, ó ràn mí lọ́wọ́ púpọ̀ púpọ̀. Ìgbà mìíràn mo lè wá nulẹ̀ kó pè mí lórí aago pé kí n máa bọ̀, máa jókòó, á tọ́ mi sọ́nà pé báyìí náà ṣe ń ṣe, báyìí náà ṣe ń ṣe, báyìí náà ṣe ń ṣe. Arígbà mìíràn gan tó jẹ́ pé mo máa ń ṣàṣìṣe, ṣùgbọ́n á kàn wò mí, á fojú parẹ́ pé wẹ́ kò ní mí nì. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan púpọ̀ púpọ̀ púpọ̀. Ìgbà mìíràn gan, àwọn èèyàn gan máa ń wò pé, à, ṣé lè kọrin ṣá, torí ìlú ìná mọ̀ mí sí. Àti kékeré ni mo ti ń lùlù.
Èmi tiẹ̀ ń padà bọ̀ wá síbi ìlú náà.
Ìlú ìná mọ̀ mí sí, so wọn ò gbàgbọ́ pé mo lè kọrin tàbí nǹkan kan. Ṣùgbọ́n nígbà tọ́gá mi tì mí lẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run tó tì mí lẹ́yìn, tá a jọ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ẹ̀, ṣe gbogbo ẹ̀. Tá a bá wà ní church, àkàmọ́ church tá a máa pè sí pé kó wá minister ń bẹ̀, torí jùjú náà ló náà kọ, ṣùgbọ́n ó tún máa ń kọ gospel náà pẹ̀lú ẹ̀. Tá a máa pè pé kó wá minister, á mú mi dání. Tí má ṣe lùlù fún tán, tá a bá ṣe ń kúrò ń bẹ̀ la ṣe máa sọ fún un pé ọmọ nǹkan wà ń bí, ẹ bá ń gbé as guest. Wọ́n tún máa pè mí, wọ́n tún máa kọrin, ṣe gbogbo ẹ̀. Àti bẹ̀ lọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí ní tì mí lẹ́yìn, tí mo ti bẹ̀rẹ̀ sí ní ní ọgbọ́n kún ọgbọ́n, ìmọ̀ kún ìmọ̀ lórí iṣẹ́ orin kíkọ. Bóyá jẹ́ nìyẹn.
Nígbà tí ẹ wá kọ́ iṣẹ́ ní abẹ́ ọ̀gá yín, tí ẹ rẹ̀ ti lò bí ọdún 7 nínú orin kíkọ báyìí, ǹjẹ́ tí ẹ ti dá wà lọ́wọ́ ara yín fúnra yín?
Dáadáa.
Ṣé ẹ ti láǹfààní àti ṣe àwo orin jáde?
Pẹ̀lú ògo Ọlọ́run, à ń pò pọ̀ lọ́wọ́, kò tí ì jáde. Mo lè wá ìrànlọ́wọ́ náà láti ọwọ́ àwọn Afẹ́nifẹ́re àtàwọn bíi fans mi.
Ọlọ́run á dẹ̀ gbé Ọlọ́run á dẹ̀ gbé dìde.
Àmín, olóògbé náà lọ́wọ́ dìde. Tá a bá sọ yí pé ká wò ní ọdún 7 sẹ́yìn tí ẹ ti ń bọ̀, ṣe mọ̀ wípé kò sí ní ọ̀nà náà kò lè yọ̀ lọ gbúrúrú. Àwọn àdójúkọ wo tẹ̀ tí ẹ ti bá pàdé ní àárín ọdún yìí?
Àdójúkọ yẹn, lóòótọ́, ìgbà mìíràn kí n wà ní òdèrè, kí n fẹ́ ṣeré, kó nílò disappoint, àbí kọ́ ọmọ lẹ́yìn tí mo ti gbọ́kànlé gan pé a fẹ́ jọ lọ ṣiṣẹ́ kán disappoint mi, kó di pé kí n máa bẹ̀rẹ̀ sí ní ṣe wàhálà láti lè cover space wọn. Tàbí ńgbà míì tí n bá ń ṣeré lọ, torí wọn ò tí mọ̀ mí gangan lẹ́gbẹ́ ìyẹn, lẹ́gbẹ́ àwa olórin, torí ọ̀gá mi mo fi máa ń ṣe backup mi pé ọ̀gá mi ló níṣẹ́, ọ̀gá mi ló níṣẹ́, ọ̀gá mi ló níṣẹ́, òun ni mo fi máa ń ṣe irú àwọn kinní yẹn.
Wọlé,
So tí wọ́n bá ti débẹ̀, wọ́n lè dá mi dúró kí n má kọrin, tàbí pé bí a bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ kán jọ, kán ní sùúrù, a máa wẹ̀gbẹ́, a máa ṣègbà, a máa ṣàwò. Ìjọ kan náà tá lọ ṣeré ní Ìrẹ̀lẹ̀, bá ṣe wà níbẹ̀ tá fẹ́ ṣeré, òjò rọ̀ gan, òjò rọ̀ gan, ó dẹ̀ disturb wa, torí pé ìgbà tá a máa fi ṣe tán, àfi bẹ́ẹ̀ pawó. Àwọn boys tí mò ń kó lọ, wọ́n bá dúró sí mi lọ́rùn pé àfi dandan dandan Àwọn ò gbowó.
àwọn ò gbowó.
Báwo pé kí ni mo fẹ́ ṣe sí gbogbo ilé, gbogbo ilẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ ń bí tójò rọ̀, tá a fi bẹ́ẹ̀ ta, tá a ṣe nǹkan, kí mo wá lè ṣe? Mo ṣáà bẹ̀ wọ́n kán jọ, kán ní sùúrù fún mi. Ìgbà tá a ṣe wá dé ni mo ṣe wá tún ṣiṣẹ́, sáré síbi, sáré sọ̀rùn, tí mo ṣàfìṣẹ́ tù wọ́n lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan.
Àjọ.
Pẹ̀lú ògo Ọlọ́run, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bó ṣe jẹ́ nìyẹn.
A dẹ̀ dúpẹ́ náà jálẹ̀ láṣẹ.
Ẹ bá mi.
Ìyẹn ni pé tí ẹ bá lọ sóde eré, kò ń ṣe pé bí ẹ ti ní àwọn ọmọ lẹ́yìn kan tó jẹ́ pé permanent náà jẹ́, ẹ ṣẹ̀ máa ń ṣàwọn jọ lọ́lọ́kanjọ̀kan.
Rárá. Rárá, a ṣe ń ṣàwọn ni.
Ẹ̀bùn wálẹ̀ tí mo ń sáwọn jọ, ṣé ẹ kàn mú kan ní títì ni pé ó dẹ̀ pé wọ́n jọ ẹni tó lè lùlù, àbí ilé ìjọsìn, bó lẹ̀ ṣe ń kó wọn jọ?
Ah, rárá, àṣàdé ṣàwọn lẹ́gbẹ̀ẹ́ títì bẹ́yẹn. Àwọn kan wà tó jẹ́ pé mò ń train, tá a jọ wà ní church.
Tẹ́ ń kọ́ wọn níṣẹ́ náà.
Tí mò ń kọ́ wọn níṣẹ́, tó jẹ́ pé wọ́n jẹ́ ọmọlẹ́yìn mi. So nípa àwọn bí àbí backups, pé àwọn tó máa ń gbèrin féléré, mo láwọn yẹn permanently. Àwọn tó ń tẹ́ dùrù, mo láwọn yẹn permanently. Ṣùgbọ́n àwọn bíi onílù ni mi ò sí wà ní, torí ọ̀rọ̀ wọn lóńdó bíbá yìí ó lágbára díẹ̀. Ṣùgbọ́n k'Ọlọ́run ṣàánú wa, kó darí ẹ̀ tí èèyàn fún yàn.
Àmín.
Nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Òótọ́ ni. Ẹ̀yin, mo béèrè àwọn àdójúkọ tí ẹ ti bá pàdé nínú iṣẹ́ yìí, tí ẹ sì ti sọ àwọn àdójúkọ yín lóríṣiríṣi. Àmọ́ wọ́n máa ń sọ náà tí kò sí bí sánmọ̀ ṣe lè dúdú tó, funfun kan ló wà ń bẹ̀. Ǹjẹ́ ó tiẹ̀ ti ní ọjọ́ kan tó jẹ́ wípé nígbà tí ẹ lọ ṣiṣẹ́ orin lẹ wá wò wípé ah ah, Ọlọ́run mọ̀ ṣeun o, iṣẹ́ orin yìí àkódà ń kọ́ yín fi lé ọmọ lọ́nà tó jẹ́ pé inú yín dùn gan. Ǹjẹ́ irú ọjọ́ náà ti wà?
Ah, because à ń gbìyànjú ni, a dẹ̀ sì ń ṣe lọ́wọ́ báyìí. So a ti mọ̀rú ẹni tí Ọlọ́run máa, a ti mọ̀rú aláàánú tọ́lọ́run máa gbé pàdé wa tó di pé bí àwọn máa yàyàn lẹ́nu gan, tí ẹnu máa yàyàn pé, "Ah, mi ò tí ì rí eléyìí rí." Ṣùgbọ́n látijọ́ tí mo ti bẹ̀rẹ̀ náà, eléyìí tí mo rí pé ó yà mí lẹ́nu níbẹ̀ ní eléyìí tí mo play ní Divine Hall. Ó ti tó bí ọdún 2 báyìí sẹ́yìn. Mo ṣeré fún wọn níjọ́ náà lọ́hùn. Wọ́n ná mi lówó dáadáa. Mo rí pé iná boys mi gan dùn lọ sílé lọ́jọ́ náà. Èmi náà àpò ga díẹ̀. So ìyẹn mo lè ṣì lè rí, ṣùgbọ́n àti ìtún lè sọ lọ́la bóyá ìyanu tó ju bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ táwọn máa wò pé, "Ah, Ọlọ́run ló ṣe lé."
Ẹ yóò ṣẹlẹ̀ náà mọ̀ wọ́n, kò sẹ́ni tó mọ ilẹ̀ tí ó mọ̀ ọ̀la.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ orin yìí, tẹ̀ ń kọrin tẹ́ tó jẹ́ wípé ó ti pẹ́ tẹ́ ti wà lẹ́nu rẹ̀, kí ojú wo gan ni àwọn òbí yín fi wò ó? Ṣé ẹ mọ̀ pé àwọn òbí mi wọ́n pé, "Ah, irọ́ o, dókítà ló ṣe o, lọ́ọ̀yà ló ṣe o, ó ṣe wá fẹ́ mọ̀ sísè orin"? Bó ni wọ́n ṣe gbà lọ́wọ́ yín gbà?
Lóòótọ́, bàbá gbìyànjú títí ká di adájọ́, ká di gómìnà àbí ká di dókítà, ṣùgbọ́n iṣẹ́ orí téèyàn bá tọ́lọ́run bá ti fún ni kò ṣe yẹ. Lóòótọ́ ńgbà náà tá bá ti lè rò pé owó ọmọ yìí ó yá, school láàárín ẹ o, kí ni o, máa gbé báàgì lóòótọ́, máa lọ school. Ṣùgbọ́n tó bá ti ń súnmọ́ àkókò ìparí ọ̀sẹ̀, bóyá bíi Friday, Saturday, mo ti mọ̀ pé òdèrè máa ń wà. Ìgbà yẹn kẹ̀dẹ̀ ìlú mò ń lù. Mo ti lè kólù mi kí n lọ kó fọ́ọ̀rẹ́ mi pamọ́ sí bóyá bíi ilé kẹrin sí wa, kí n ti lọ kó pamọ́ síbẹ̀ tàbí nǹkan kan. Màá ti máṣọ tí màá tún wọ̀, màá ti kó pamọ́ síbẹ̀. So tí màá fi jáde kúrò nílé, wọ́n ti mọ̀ pé mo máa ń kólù, mo dẹ̀ máa ń káṣọ dání. Wọ́n máa nílò láti wo Àpò iléèwé tí mò ń kó lọ.
inú àpò yín.
Ah, ṣé kò sílùú ẹ̀ bẹ́ẹ̀ ni? Mo ní kò sí nǹkan. Ìgbà míì tó bá wò báyìí, tó bá yìí wọ́n rí, wọ́n máa ní láti gbà lọ́wọ́ mi pé kí n má kó lọ, pé ìwé náà rán mi kí n lọ kà sí gbogbo ẹ̀. Ok, ìgbà tí mo ti wá rí i pé wọ́n ti ń ká mi bẹ́ẹ̀, lèmi náà ṣe lóru ọgbọ́n.
Ẹ̀yin náà tó dágbọ́n mi.
Tí mo lóru ọgbọ́n tí mo ṣe, ok, tí má ti lè kúrò nílé, mo lọ gba aṣọ mi pẹ̀lú ìlú mi, mo kó sínú báàgì. Tí má ti dé school, tí má ti rí i pé ó ti ń di aago 12:30,
Nǹkan ó ti mọ̀ ṣẹ̀ níbi òde báwọn.
Kíákíá, a ti lọ sọ́dọ̀ gateman wa, a ti fi nǹkan pa lọ́wọ́, a ti jáde. Bàbá ti jáde, ó di òde eré tá a ti fẹ́ lọ ṣeré. So ìgbà tí bàbá wa rí i pé, ah, ó máa ń jọra wọn, ó máa ń ṣe dáadáa, kò pa ìwé lè kò pa iléèwé lára, kò dẹ̀ pa iṣẹ́ tí mò ń ṣe lára, ah, ó máa ń rówó ń di kínní, ṣé bẹ́ẹ̀ ló ṣe dùn tó ni? Ó dáa náà, kò sí wàhálà. Nígbà tá a bá yìí sọ pé bóyá kò kàwé kó di adájọ́ àbí kó di dókítà, tó dẹ̀ ní láéláé ò lè ṣe àbí kankan, tó bá dẹ̀ jẹ́ iṣẹ́ orin náà tó, Ọlọ́run àfàlùbáríkà sí. Báwa náà ṣe dẹni tó bẹ̀rẹ̀ sí ní lùlù káàkiri ńgbà yẹn ni láyé ṣe dára wa gbà nìyẹn.
Ìlù tí ẹ̀ ń lù yìí, kí ni wọ́n ń pe orúkọ ẹ̀?
Àpàlà ni.
Àpàlà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìlù yìí nìkan lẹ mọ̀ lù ni àbó tún ní àwọn ìlù mìíràn tí ẹ tún lè lù?
Àwọn ìlù míì?
Dáadáa. Eléyìí tó tóbi ju eléyìí tó máa ń pè ní yàlù dùndú, àwọn àǹdó máa ń pè ní yàlù, máa ń lù yẹn náà. Bí mo ṣe lè lu eléyìí ni mo ṣe lè lu yẹn.
Ṣé eléyìí kò òun àti àbí ṣé lè náà kọ́ wọ́n ń pè ní gángan ni?
Ẹ̀ ọ̀nà náà ń pè ní gángan, ọ̀nà náà dẹ̀ tún pè lápàlà.
Tó gángan, àpàlà. Ẹ wọ ẹ̀yin ará lé, àti gángan o àtàpàlà o, nígbà bá padà dé ẹ mọ̀ gbọ́. Àmọ́ kò ní dàkí tó gbẹ lẹ́nu. Ẹ já sáré dókè lọ́nà ká lọ bomi mu. Orí ìkànnì yín náà la wà, ẹ má yín kú ń bẹ̀ o, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará lé, orí ètò yín, ètò wa náà ni a wà. Fáǹfààní ẹ̀yin tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ wo, kò burú, ẹ tètè fi kalẹ̀ sí torí pé kí ni èmi ò mọ̀ tí ń jẹ ìgbádùn rẹpẹtẹ pẹ̀lú àlejò wa. Ẹ̀yin náà fi kalẹ̀ sí kájọ mọ̀ jẹ́bọ̀. Bí a ṣe ń sọ́bọ̀ kó tó di wípé a lọ sókè lọ́hùn, a fẹ́ wọ inú ìlú nípa títí ìlú tí ẹ̀ ń lù náà, ká yà wọ inú bíbẹ̀ náà. Ṣé ìlú yìí, ṣé ẹ̀kọ́ náà, nítorí ẹ sọ pé àti kékeré ni ẹ ti gbájúmọ́ ìlú tiẹ̀, ṣé kékeré náà lè ẹ ti kọ́?
Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá ló fún mi lẹ́bùn ẹ̀ láti kékeré. Mi ò kọ́ lọ́wọ́ ẹnì kankan. Ṣùgbọ́n àwọn àgbàlagbà máa ń sọ pé ó lẹ́nìkan téèyàn máa ń wo ṣé àwòkọ́ṣe àbí Tá a máa ń pè ní mentor.
Bẹ́ẹ̀ni, àwòkọ́ṣe. Bẹ́ẹ̀ni.
Mo ní mentor ńgbà yẹn tí mò ń wò láti kékeré. Ó ní ọwọ́ ẹ̀ ni mo wò tí mo fi bẹ̀rẹ̀ sí ní lùlù.
Ìlú yìí, tá a bá wá sọ wípé àtọdún tẹ̀ tí ń lù pé káàkà ní méní méjì, yóò ti tọ́dún mélòó?
Ah, mo bẹ̀rẹ̀ ní ọdún 2006. Gbà yẹn.
Nǹkan kí ẹsẹ̀ ràgò.
Mo bẹ̀rẹ̀ ní 2006.
Ọjọ́ ń pẹ́. Ọjọ́ ń pẹ́ tí ẹ ti ń lu ìlú yìí, Olúgbénga.
Ẹ bóyá
That is almost 16 or 7 years, 17 years ago.
Ọjọ́ ń pẹ́, èmi kò fẹ́ kà.
Bóyá tá a bá parí ètò, bóyá mo lè wá.
Kò sí wàhálà.
Ṣé ìyún ni pé ẹ lè kọ́ irú òun?
Àǹfààní wà.
Ṣé irú òun tí mo sọ yé yín, ìyún ni pé ẹ lè kọ́ ọkùnrin, ṣé agbára yín ó ká wọn?
Dáadáa, dáadáa.
Àbáwo obìnrin?
Dáadáa, àwọn pọ̀ jáǹtì rẹ̀ tán kọ.
Ẹ lè kóbì náà, sóbì lè lùlù?
Dáadáa.
Ìyẹn ni pé obìnrin náà lu gángan.
Dáadáa, kò sẹ́ni tí ò lè lù.
Aha. Ọ̀dà nínú iṣẹ́, o fẹ́ béèrè nǹkan ni.
Ẹ nínú iṣẹ́ orin tí ẹ̀ ń kọ, ẹ mọ̀ pé ẹ sọ pé ní ẹni tí ẹ̀ ń wò gẹ́gẹ́ bí àfojúsùn tó jẹ́ bí mentor yín nínú tìlù, ẹ dẹ̀ ní ti olórin náà. Ṣé ẹ wá nìkan nínú àwọn olórin gbajúgbajà òṣèré tí ẹ tiẹ̀ ń wò gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ mentor yín náà, tó wá jẹ́ pé ẹ wá ń ṣe àfojúsùn pé tẹ bá ní àǹfààní àti kọrin pẹ̀lú?
Ṣé yàtọ̀ sí ọ̀gá mi?
Yàtọ̀ sí ọ̀gá yín, ṣe ní ẹlòmíín tẹ̀ ń wò lókè?
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lú ògo Ọlọ́run, mo wo bàbá mi Abel Ọmọdòsùnmú tí gbogbo èèyàn mọ̀ sí Mega 99 àti Demola Suzy. Àwọn méjì ẹni mò ń wò gẹ́gẹ́ bí role model mi.
Ní pé Tẹ bá ní àǹfààní àti tí wọ́n sọ tí Olúgbénga, torí bẹ́ẹ̀ ṣe ń wo yìí, tí ó sọ wípé tọ̀ fìtílà Jésù yé o, a fẹ́ kó o ṣe kí ni kọ́ ọmọ olùbọ̀ kẹjọ kọrin pẹ̀lú ẹnìkan, pé kẹ́ ẹ mọ ẹnìkan, táwa ní òjẹ́.
Ẹ mo mọ inú mi á dùn tèmi àti bàbá mi tí mo kọ́kọ́ dárúkọ yìí, ìyẹn Abel Dòsùnmú Fẹ́mi tí gbogbo èèyàn mọ̀ sí Mega 99.
Ṣé tẹ láǹfààní àti bá ìkankan pàdé nínú àwọn méjì tẹ dárúkọ?
Dáadáa, mo máa ń bá wọn pàdé tán bá wá ṣeré lóńdó tàbí tí máa lọ sí agbègbè ibi tán wà, mo máa ń rí wọn dáadáa. Ṣùgbọ́n àtijọ́ jókòó papọ̀ kájọ ní gbólóhùn àsọ.
Kẹjọ Ẹ mọ̀ ṣe ìyọnu, lágbára Ọlọ́run, Ọlọ́run gbé yín pàdé, ẹ jọ sọ̀rọ̀, ẹ sì tún jọ kọrin papọ̀.
Àmín o. Àmín.
Tá bá sọ wípé ká sọ nípa orin kíkọ àti ìlú yìí gan, sẹ́wọ̀n pé gbogbo nǹkan téèyàn bá fẹ́ ṣe láyé yìí yóò ní ṣe pẹ̀lú ìmísí, pé yóò ṣà ní àwọn nǹkan téèyàn ò rò pọ̀ pé á jẹ́ ń to orin yìí báyìí. Bó gan lẹ́yìn ṣe ń gba ìmísí yín? Ṣe mọ̀ pé ọkùnrin ní yín, àwọn ọkùnrin bíi yín báyìí, àwọn míì bíi ìgò bíi mẹ́rin bíi mẹ́fà ni wọ́n kọ́kọ́ fi tilẹ̀, lẹ́yìn yìí wọ́n wà fẹ́ wá. Bó lẹ́yìn ṣe ń gba ìmísí títí yín?
Láéláé, bẹ́ẹ̀ mi ṣe ń gba ìmísí tèmi, ó lè yàtọ̀ sí tàwọn tó kù o. Ìgbà míì tí máa ń sùn, wọ́n lè gbà á lójú oorun. Kí n má bàa gbàgbé, tí n bá jí, mo máa nílò láti kọ sílẹ̀, kí n mú tákàdá mi àti gègé mi, kí n kọ sílẹ̀. Ìgbà míì kẹ̀dẹ̀rẹ́kẹ̀, ó lè jẹ́ ibi tí n bá ti gbọ́ ọ̀tọ̀ olórin tí màá rò láti ilé pé kí n fi bẹ̀rẹ̀ iṣẹ́, tí n bá máa fi gorí stage, ọ̀tọ̀ lélẹ̀ tán lè gbé wa tí màá fi bẹ̀rẹ̀ iṣẹ́. So mo kàn dúpẹ́ fọlọ́run fún Màlẹ́kà àlàáfíà ìgbéga tó ń lò mí yẹn. Mo dúpẹ́ fọlọ́run fún yẹn.
Ọlọ́run sì ní yá yín.
Àmín o.
Wọ́n mọ̀ gbé wá fún yín náà.
Àmín o.
Ẹ tí a bá ní ká fún yín ní ìṣẹ́jú 2 ní orí ètò, pé kí ẹ fi ìlú dáwọn ará ilé lárayá, ǹjẹ́ ẹ lè ṣe fún wa?
Dáadáa.
Ah, ẹ̀yin ará lẹ́sẹ̀ ti ṣe tán.
Ẹ jẹ́ kí n sáré fún yín ní ìṣẹ́jú 2 nínú àkókò wa kí ẹ fi bá wa fi ìlú bá àwọn ará ilé sọ̀rọ̀.
Tọ́.
Kẹ́ ẹ tẹ́wọ́ jó o, torí ìlú ló ti fẹ́ bẹ̀rẹ̀ yìí. Èmi gan-an bí mo ṣe wà yìí, Ọlọ́run.
Wọ́n ní tí ọmọ ní bá dáa, ká sọ pé ó dáa. Mo rí pé Abínibí ni tòótọ́, kò ń ṣe pé bóyá
Ọlọ́run gbọ́. Tẹnu kọ́ tètè bọ̀dì kọ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ẹ fi ìlù sọ, bí ó tiẹ̀ jẹ́ pé mi gbọ́ ìlù, mo láǹfààní àti gbọ́ àwọn díẹ̀ díẹ̀ níbẹ̀. Èyí tó tiẹ̀ ṣe kókó ni bí ẹ ṣe kọ́kọ́ wọlé tẹ ní ara ò gbọ́dọ̀ ní mí.
Bẹ́ẹ̀ ni, èmi náà gbọ́ yùn.
Mo gbọ́ gbogbo yìí, mo dẹ̀ gbọ́ gbàmúgbàmù jígíjígí.
Mo èmi gbọ́ ijó kí n bàjọ́ fún bàbá.
Ẹ ṣé gan.
Ṣé rí, nǹkan tí ẹ ṣe yìí ni à ń pè ní extraordinary, nǹkan tí yóò yani lẹ́nu gbáà ni.
Ó lámìlaka.
Èèyàn á ti mọ̀ pé nǹkan yìí pé abínibí ni, nǹkan tí a dá mọ́ yín ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fi ìlù sọ̀rọ̀ nísìnyí, mo dẹ̀ gbà ládùúrà pé ògo yín á tẹ̀síwájú.
Àmín o, àmín o, àmín o.
àmín Èdùmàrè. Ṣùgbọ́n wọ́n á ní ìbéèrè kan pé àwọn ìdojúkọ gan wo ni ẹ ń bá pàdé níbi ìlù lílù?
Ó pọ̀ lóríṣiríṣi ọ̀nà. Ó pọ̀ lóríṣiríṣi ọ̀nà. Ìdojúkọ tí mò ń bá pàdé nídìí iṣẹ́ ìlù lílù ni wípé nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà náà lọ́hùn, ṣé mo pé tí a bá kọ́kọ́ bẹ̀rẹ̀, a máa lùlù yìí tá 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 tá, ọwọ́ ò ní kọ́kọ́ gún dáadáa lórí ìlù lílù. Àwọn tó ti mọ̀ síwájú mi tán jẹ́ bí ọ̀rẹ́ sí mi, wọ́n máa ń fi mí ṣe yẹ̀yẹ́ lọ́pọ̀lọpọ̀. Wọ́n máa ń fi mí rẹ́rìn-ín tá bá jáde. Ó máa ń jẹ́ nǹkan tó máa ń bà mí nínú jẹ́. Ṣùgbọ́n mi ò mọ̀ pé wọ́n ń ró mi lágbára sí ni.
Adánilóró fagbára kọ́ ni.
Torí wọ́n ṣe ń bú mi sí, tí mo tó ṣe ń dùn mí sí, lèmi náà ṣe ń délé tí mo tún lọ ń ṣe rehearsal lórí ẹ̀. Torí ìgbà míì mo lè máa wo bóyá orin tí màá play orin. Tí n bá gbọ́ tán lùlù kan bẹ́ẹ̀ tí ò yé mi, mo máa nílò láti tún backward ẹ̀ padà kí n tún gbọ́ nǹkan tó ń lù ń bẹ̀. Èmi náà wá gbé ìlù tèmi, bọ́n ṣe lù rè, bọ́n ṣe lù rè, bí èmi náà ṣe máa lù nìyẹn. Títí ìgbà tó wọ́n fi gún tí mo fi máa lù. And then nípa ìlù náà bí tú wà yìí, tó bá yá ńgbà míì tí mo bá ṣe, most especially bóyá time ìgbà tí ọyẹ́ bá mú gan, tá bá lọ sóde eré, tó bá yá, mo lè kó ìlù mẹ́rin dání lọ sóde eré. Torí tọ́yẹ́ bá ti mú, àwọ̀ ìlù máa ń ya.
Ìlù máa ń yá ń gbà.
Ìlù lè tó mẹ́ta tó máa ya lọ́wọ́ mi. Àwa kẹyọ kan ṣoṣo. Ẹyọ kan yẹn ni màá wá manage tí màá fi ṣe tán. Ìgbà míì kẹ̀dẹ̀ rẹ́, ẹyọ kan tí màá tún gbójúlé yẹn gan, ó tún lè yà. Kéléré wá sọ pé òun ò lè sanwó gbogbo ẹ̀. Pé ẹyọ kan ló máa sanwó ẹ̀. Àwa di pé kí n lọ fi ọwọ́ ara mi ṣe eléyìí tó kù. Nǹkan tó wà ńbẹ̀ ni.
Àwọn àdojúkọ tí ó ti ẹ̀rọ mọ́ ìlù yìí, ó dàbí pé ó fẹ́ pọ̀ o, torí pé ó tún ní àwọn ìgbà kan tó jẹ́ wípé ìlù yóò mọ̀ yà ni, kò ń ṣe wípé ẹ fi ṣèkà irú àkókò tí Àkókò ọyẹ́ ó lágbára.
Àkókò ọyẹ́.
Tí a bá wá fẹ́ sọ nípa ìlù gangan, nígbà tí a bá ń sọ wípé ìlù, irú àmúyẹ̀wò, pàápàá jùlọ ẹni tó bá fẹ́ lu ìlù, irú àmúyẹ̀wò ni ó gbúdọ̀ ní? Tí wọ́n máa ń sọ wípé qualification, bóyá ẹni tó fẹ́ lùlù ó gbúdọ̀ jẹ́ ẹni tó ní sùúrù. Ṣé mọ̀ pé ẹlòmíì, ó lè mọ̀ já sí kọyẹ gan, àmọ́ torí ara àbalẹ̀ rẹ̀, ìlù tí ó yá lọ́wọ́ rẹ̀ ó fẹ́ tó mẹ́jọ.
Lóòótọ́ ni, lóòótọ́ ni. Fún ẹni tó bá fẹ́ lùlù, kò nílò pé bí wọ́n ní qualifications àbí nǹkan kan. Gẹ́gẹ́ bí tèmi báyìí ń sìn, àti ìgbà èwe lọ́lọ́run ti fún mi tí mo dẹ̀ ti bẹ̀rẹ̀.
Lẹ ti bẹ̀rẹ̀.
And then nípa ìlù lílù, tó bá fẹ́ lùlù, tó dẹ̀ fẹ́ kọ́wọ́ ẹ̀ gún dáadáa, ara ẹ̀ gbọ́dọ̀ balẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ara bíbalẹ̀. Torí tí o bá jẹ́ ẹni tó ń gbọ̀n sí nǹkan, tó bá bẹ̀rẹ̀ sí ní lù, lóòótọ́ ò lè máa lù, kọ́wọ́ ẹ̀ má gùn lórí ẹ̀.
Ìyẹn ó tún yàtọ̀.
Ó yàtọ̀ síra. Ó lè máa lù. Táwọn àṣà wọn lóyìnbó, wọ́n ní kí nǹkan tune, kọ́wọ́ ẹ̀ tune. Torí bí a bá ṣe ń sọ̀rọ̀ ní ìlù náà fúnra ṣe ń sọ̀rọ̀. Tá a bá ní wá, tá a bá fẹ́ lù lórí ẹ̀, bá ṣe sọ yìí náà la ṣe máa lù. Wá, wá, dán, dán. Torí bó ṣe wà yìí, ó tún ní, mi ò mọ̀ bá ṣe ń pè, ó ní note. Nǹkan táwọn eléyìnbó máa ń pè ní note.
Bẹ́ẹ̀ni.
Bí ìgbà tá a sọ pé do, re, mi, bí keyboard náà ṣe ní tiẹ̀, lòun náà ṣe ní tiẹ̀ lọ́tọ̀.
Ó dáa, torí àkókò wa tó ti kó wa ní papamọ́ra kó tó di pé a máa lọ lórí ètò. Láàárín ìṣẹ́jú kan, mo fẹ́ kẹ́ gba àwọn òṣèré, àwọn oníjùjú, àwọn oní orin ẹ̀mí, gbogbo wọn lápapọ̀, ní àmọ̀ràn kan àbí méjì.
Fún gbogbo àwa tá à ń kọrin lóńdó àti lágbègbè àti níbi tí ẹ ti ń wò mí gbogbo.
Ìmọ̀ràn tí mo kàn ní fún yín ni pé gbogbo ohun tí a bá ti ń ṣe, ẹ jẹ́ ká máa fi òótọ́ ṣe é, ká máa fi òótọ́ inú ṣe é, ká dẹ̀ máa fi ara balẹ̀ fún àwọn tó bá gbéṣẹ́ fún wa, àbí ibi tá a bá ti lọ minister nínú church, ká máa fi ara balẹ̀, ká dẹ̀ máa gbàdúrà fún ìrànlọ́wọ́. Fún ti ìlù lílù, àwọn tó bá ń lùlù yìí, mo bẹ̀ wọ́n torí inú kan nìlú ní. Màá fẹ́ kí gbogbo wa náà ká fìfẹ́ bára wa lò, ká lonú kan síra wa. Fún àwọn àǹfààní àwọn tó dẹ̀ fẹ́ kọ náà, kán ní sùúrù, kán wá ọgbọ́n kún ọgbọ́n, kán dẹ̀ wá ìmọ̀ kún ìmọ̀, torí ẹni tó bá wá ìmọ̀ kún ìmọ̀, máa bá mi mọ̀ bí mo ṣe lè put ẹ̀, torí ẹni tó bá wá ìmọ̀ kún ìmọ̀, ṣé kí n sọ pé ó ń wá òye kún òye ni àbí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, yóò mọ̀ gbọ́n sí náà ni.
Yóò máa gbọ́n sí ni. Gbogbo nǹkan tó bá dẹ̀ ń wá náà, a máa tó lọ́wọ́, ká dẹ̀ máa ní ìfaradà.
Ẹ̀yin ará lé, ẹ wo, ó kúkú wù ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òǹfà òfun ò jẹ́. Wọ́n ti sọ pé ká ṣe ní kánmọ́kóbó ní ilé agbára. Ẹ ṣé àlejò wa pé a pè yín, ẹ̀jẹ̀ wálé, àtọ̀nà yín ò ní bàjẹ́.
Àmín, àṣẹ.
Àfojúsùn tí ẹ wá ní níbi iṣẹ́ yìí, Olódùmarè ó mú ṣe láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ bá ṣe lù báyìí, yóò mọ̀ dún lágbára Ọlọ́run. Ìlú ò sì ní ya mọ́ lọ́wọ́ yín, kódà kò jẹ́ àkókò ọyẹ́. A lérò pé tá a bá pè yín gbà mí, ẹ jẹ́ wa.
Tó, pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ̀yin ará ilé, ẹ fọkànbalẹ̀, wọ́n ti sọ pé àwọn ò wà gbà mí gbà tá a bá ti pè wọ́n. Ẹ tí mo yí pé kí ni ẹ mọ́ ṣèyọnu, á gbé wọn wá padà sórí ètò nígbà míì. Àwa ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa fún títí ọ̀sẹ̀ yìí. Ṣe mọ̀ pé ọjọ́ Jímọ̀ olóyin òun ni a wà, ṣe wá rí inú owó mọ̀dùn ní láṣẹ Èdùmàrè, inú ò ní dùn wá títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa. Èmi rí ọmọ yín, olólùfẹ́ yín, Olúwaṣeyìí fúnmi ọmọ Ògúntóyè lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Orúkọ tèmi náà kò yí padà, mi lolúwagbémiga Olúwagbémisọ́lá Sọlá ní bàbá tó bí mi lọ́mọ ẹ̀mí wá ń dágbére fún yín. Bí Olúwa bá dẹ̀ fẹ́, á tún máa wà ní ojú móhùnmáwòrán yín lọ́sẹ̀ tó ń bọ̀, tẹ́ máa darapọ̀ pẹ̀lú wa. Ojú tẹ̀tẹ̀ fi ń wò wá kò ní fọ́, etí tẹ̀tẹ̀ fi ń gbọ́ wa kò ní di. Ó dàbọ̀.
Àmì òótọ́ lápapọ̀ àtẹ̀mí pẹ̀lú Olúgbénga àtàlejò wa là ń dágbére fún yín wípé
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.